Kábíyèsí tẹ́ ń wò lókè yìí, àwọn náà trend lọ́wọ́ lórí TikTok. Fine man ọba táwọn ilé bá gbẹ́sẹ̀ lé girlfriend yẹn, sọ̀pọ̀ tí lọ. Girlfriend yẹn gan ò ní fẹ́ wọlé mọ́, torí kí ló fẹ́ fi kún ẹ? Ṣówó ló ní ni àbí ṣé fine boy ló ní ni tó fẹ́ fi kún?
When I want to express.
Tẹ́ ẹ bá dé comment section bàbá lórí TikTok, ẹ máa mọ̀ pé kò sọ mọ́ ń gbòòrò mọ́. Ẹnìkan ní, "Caps baby, ẹ jọ ẹ gbẹ́sẹ̀ lé mi. Táwọn mọ̀lẹ́bí mi bá complain, ẹ tì wọ́n sínú túbú." Ìkan náà ni, "Ẹ jọ̀wọ́, ṣe lè forí adé fún mi ní doggy?"
Olólùfẹ́ wa jákèjádò àgbáyé níbi tẹ́ ẹ ti ń wò wá, ọ̀dẹ̀ òdùnbí, Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mú à pẹ̀lú Prophet Fẹ́mi Wahab lójú òpó wa ń bí. Mo kí yín o, ẹ kú ìjókòó.
Mo kí yín, olótù, àti gbogbo àwọn tó ń gbọ́ wa káàkiri àgbáláyé tó wò wá.
Ẹ ṣeun.
Ọlọ́run ò ní fi wá sílẹ̀.
Àmín.
Ààbò Ọlọ́run kò ní kúrò lórí wa lórúkọ Jésù.
Àmín.
Gbogbo àwọn ẹmẹ̀wà yín ní stúdíò ń bẹ̀, Ọlọ́run máa wà pẹ̀lú yín.
Àmín.
Apá yóò ní ká iṣẹ́ yín, apá yóò ní ká yín tẹ̀bí tará lórúkọ Jésù.
Àmín.
Àmín.
Àmín. Tọ ẹ ṣeun. Ọ̀rọ̀ kábíyèsí tí wọ́n bọ́ sójú òpó ayélujára jẹ́jẹ̀jẹ́jẹ́ wọn, tí wọ́n sì ṣe fídíò, kódà wọ́n sọ̀rọ̀, wọ́n gbin. Mo nígbà ọ̀pẹ́ yìí náà wo fídíò yẹn. Kábíyèsí ti Ọlọ́fin Àdìmúlà, gẹ́gẹ́ bí orúkọ tí wọ́n lò lórí TikTok. Nígbà tí wọ́n sì ṣe fídíò yẹn síta, làwọn ọmọ Yorùbá ni màá pè wọ́n, torí téèyàn bá jẹ́ ọmọ Yorùbá, ẹ kò ní máa kọ àwọn ọ̀rọ̀ tí wọ́n ń kọ yẹn. Èèyàn á mọ̀ pé àwọn ará bíi ọmọ Yorùbá ni wọ́n. Wọ́n dẹ̀ ń lo èdè Yorùbá náà láti kọ ọ̀pọ̀ comment míì, ṣùgbọ́n comment yẹn ó jẹ́ tó ń rìn yàn lára níbi tó ti ń sọ pé, "Kábíyèsí o, yá ẹ wá bá mi sùn, ẹ kábíyèsí o, ẹ wá gbàyàwó òun, ẹ kábíyèsí o, ẹ wá fi ìrùkẹ̀rẹ̀ yín rin òun ní abẹ́ ẹ," àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìgbà tẹ́ wo fídíò yẹn gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run àti ọmọ Yorùbá, kí ló wá sí yín lọ́kàn?
Ṣé olótù, nígbàgbẹ́ tó send kíní ẹ̀ sí mi, mi ìrántí mọ́ pé wọ́n máa ń send kan sára náà pé ká wo nǹkan tó ń ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí àwọn ọmọ ìjọ àgàgà àwọn mínísítà èèyàn. Báwo la ṣe wá dà báyìí? Ṣe rí, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí. Ṣé gbogbo èèyàn pátápátá tó wà lágbàáyé mo fẹ́ bá sọ̀rọ̀, tó bá gbọ́ èdè tí mò ń sọ yìí. Ẹ má máa rora yín pin. Ẹ má dẹ̀ máa rò wípé bóyá bẹ́ẹ̀ ṣe wà nílẹ̀ máa wà lọ for life. Ṣé rí gbogbo àwọn tó bá mọ̀ ní pátápátá, ọmọ ìjọ ni o, ọmọ tí mo bí ni o, àbúrò mi ni o, ẹ̀gbọ́n mi ni o, mo máa jẹ́ kán yé wọn pé kọ́ máa train àwọn gẹ́gẹ́ bí leader of tomorrow. Leader bẹ̀ láti inú ìdílé ẹ̀ gógógógó, torí wọ́n ní Yorùbá ní ọmọ ò ní bá ìpèlè ìyá ẹ̀ kó ṣe aṣọ ró. Ṣé ń gbọ́ mi?
Àgbọ́yé.
Ṣe rí ẹni tí ò bá ti prepare fún nǹkan tó bá yẹ kó kíní ẹ̀ bá lọ bá ìṣe, kò ní ṣe kíni, kò ní foní ṣe sílẹ̀. Ṣe rí tí ẹ̀ bá ti jẹ́ ẹni tó yẹ kó ti ń ro ẹ̀ gẹ́gẹ́ bí aṣíwájú lọ́jọ́ iwájú, á ní àwọn nǹkan kan tí ò ní máa use mọ́. Mo gbọ́ sórí ẹnìkan, mi ì fẹ́ dárúkọ ọba yẹn nínú ilẹ̀ Yorùbá. Bàbá ẹ̀ tí mo kó máa padà jọba lọ́jọ́ iwájú, wọ́n dẹ̀ lọ fi sáàfin ọba àlùgbò mi kó máa kẹ́kọ̀ọ́ bọ́n ṣe ń ṣe kí ní ẹ̀dẹ̀ ẹ̀ kó tọ̀ ń gbọ́. Ṣé bẹ́ẹ̀ ṣe ń wò mí, mo lè má ní nǹkan kan lọ́wọ́, ṣùgbọ́n Báyìí jẹ́ kó yé mi pé though beginning may be small, better is the end of a thing than beginning. Èmi ò ń ro situation, máa wo future ni. Ṣé rí, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí. Yorùbá ní tí olójú ò bá gbójú ẹ̀ sílẹ̀, wọn ò ní tìgì bọ́ o. Mi ò rí media kan láì tí mi ò sí mbẹ̀. Mi ò rí media náà tẹ́lẹ̀ rí mi mbẹ̀, ṣùgbọ́n kinní kan ni pé oníbòjú gbọ́dọ̀ máa operate as leader, torí leader àti follower yàtọ̀. Leader ti máa ronú kọ́ ni follower máa ronú o, because leader ní orúkọ láti protect. Follower ìgídá ẹ̀yẹ́fò ni wọ́n.
Tí nǹkan bá ṣẹlẹ̀ ní Ogun State tẹ́yìn wà yẹn lé ní gbàrà, governor náà máa sọ̀rọ̀ àdúgbò tẹ̀sán, governor lè má débẹ̀. Torí ẹ̀, wọ́n tó bá jẹ́ olórí, o gbọ́dọ̀ máa mọ many things. Ẹ jẹ́ mi látọ̀dọ̀ kábíyèsí. Níbikíbi tí kábíyèsí bá wà, Ọlọ́run wà pẹ̀lú wọn ní orúkọ Jésù, àmín.
Àmín.
Àdúgbò àwọn tó bá ń gbọ́ káàkiri àgbáńlá ayé.
Àmín.
Ní àwọn lọ́balọ́ba, torí mo lọ́pọ̀lọpọ̀ tó pọ̀ rẹ́ mi ni wọ́n. Ṣe rí, mo ní Zoom, mo ní gbogbo nǹkan tá à ń sọ yìí, ṣùgbọ́n ẹ̀ẹ́dẹ́dẹ́ rí mi bẹ̀ tí n bá ní official assignment.
Ẹ àkànlè dédé rí yín TikTok, rí yín ní gbogbo ẹ̀.
Kẹ́kọ̀ọ́ dédé rí mi ní Facebook, kẹ́ máa kọ́ dédé máa show, kẹ́ máa wú má, no, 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 no. Kàkẹ́ dédé mi ní TikTok, no. Tí n bá ti ní official assignment, ẹ ò lè rí mi bẹ̀ láyé. Why? Wà la mọ̀ pé tajà tẹran ló wà lórí internet, lórí Internet.
Internet.
Tó bá dẹ̀ tó yẹ pé ẹnìkan ọ̀ àfihàn pé ẹ̀yin náà send kíní ẹ sí mi. Sẹ́wọ̀n kí àwọn íńtánẹ́ẹ̀tì wọ́n ní wàhálà kan tó má ṣe lè gbé owó kankan láti máa gbé mi ìwà tó jẹ́ tó tọ̀. Mo tún wá rí mi, mo wá send ẹ̀ sí, tẹ bá wò ó dáadáa. Tẹ bá rántí kí ni ọba tá a sọ yìí ni the same thing wọ́n tún bẹ̀rẹ̀ sí ní sọ ńbẹ̀. Ó ti tó òun nìkan ni ó wà lórí, ó ti jẹ́ pé òun nìkan náà tó bẹ̀rẹ̀ sí ẹnu ẹ̀rọ.
Ẹ ṣùgbọ́n kábíyèsí ò sọ̀rọ̀ kankan, kábíyèsí kàn dúró ohun ara wọn.
Mò ń bọ̀. Ẹ mọ̀ pé tẹ́ ẹ bá sọ̀rọ̀, àwọn èèyàn á fi nǹkan kan wé nǹkan kan. Ok, ìyẹn kò ní lè fi bí ara ẹ̀. Àwọn èèyàn, ẹ mọ̀ pé wọ́n tí ẹ̀ bá níbi tó ń lọ, àwọn èèyàn á mú ẹ dání mọ́ ibi táwọn ń lọ náà. Ihun tó ń ṣe ń bẹ̀ yẹn sàn lórí ó ń ṣú ara ẹ̀ ni, bóyá kò lè sọ̀rọ̀ ni, kò sí tán ní define. Bẹ́ẹ̀ ṣé ìsìn mo wà lórí Facebook ń sìn, mo ń tíṣì, mo wà lórí ẹ kì í sìn, mo ń sọ̀rọ̀ Ọlọ́run. Tó bá tiẹ̀ kì í pọ̀ wá ń bá àwa yìí náà, ṣùgbọ́n o ò lè rí mi kí n kò dédé wà kí n máa ké ẹ kí n tí mo ṣe kí ló tún onítùmọ̀ wọ́n tí mo ṣe yín sìn, mo kàn dédé gbá mo kàn mọ̀ pé èmi ò sọ̀rọ̀ o, ṣùgbọ́n àwọn èèyàn bá wọ́n á sọ tó àlọ́kàn wọn jáde fún mi náà. Bóyá mo ń ṣọ́ ara mi ni, bóyá káwọn yẹn lè mọ̀ pé mo fáìn ni, bóyá káwọn mọ̀ pé mo lówó lọ́wọ́ ni, kò sí tán ní sọ o. Yẹn jẹ́ pé olórí gbọ́dọ̀ máa ro nǹkan. Kódà àwọn ọmọ tí mo máa sọ fún ọ pé ẹ wá ń bí, ẹ máa di greater person lọ́la. Internet keep record, be careful. Máa fẹ́ ojoojúmọ́ ni máa ń teach láàárọ̀ náà lọ́jọ́ Monday, Tuesday, Wednesday. Máa ń sọ pé believer biblical knowledge, kí wọ́n mọ ọ̀rọ̀ Ọlọ́run. Kálukú máa ń sọ̀rọ̀ ọ̀tá rẹ̀ jáde. Bá ti teach fún 20 minutes, máa ní kálukú máa sọ opinion, máa mọ̀ mọ́ ṣe. Máa sọ fún ọ pé má dàkọ pásítọ̀ kan bí o, má dàkọ àfáà kan bí o, má dàkọ ẹ̀yà kan bí o, because àwa láti wá ba ẹnìkan jẹ́ ń bí báyìí kan lo ọ̀rọ̀ ẹ against ẹ. Ṣé wọn pé mo ti study ọjọ́ iwájú pé ọ̀rọ̀ wọn lè takò wọ́n nìyẹn. So irú tí olóyè kábíyèsí ń ṣe yẹn, òun ló fún àwọn èèyàn lọ́rọ̀ bẹ́ẹ̀. Ká ní pé kábíyèsí ń tíṣì ń bẹ̀ yẹn ni, ṣé wọn pé wọn ṣe ní tó ń sọ yẹn láfẹ́ máa fèsì sí, ṣùgbọ́n tó sọ̀rọ̀ yẹn, ó ní adákẹ́ máa fọhùn àmọ́ tẹni tó ń ṣe o, wọ́n lè wọ́n á define nǹkan tó ń ṣe yẹn. Ìyẹn ní ẹgbẹ́ kan fún kábíyèsí ká tó máa lọ sí ibòmíì, bóyá fẹ́ sọ kankan pa yẹn.
Ẹ nípa ti kábíyèsí, torí mo ráwọn èèyàn kan tó sọ pé, ah, bàbá ń bàbá kábíyèsí Adó Adó-Odò, wọ́n sọ nǹkan kan, ṣùgbọ́n ẹ ti ṣàlàyé pé àwọn èèyàn máa ń yí nǹkan èèyàn, wọ́n lè tú sí gba. Ṣùgbọ́n ẹlòmíì, mo máa ń wò irú èmi báyìí, mo yìí ṣe kinní kan ní ibi ọjọ́ wo ń bẹ̀ yẹn, mo bọ́ sí orí TikTok, mo sì ń gbọ́ orin, orin yẹn kàn dùn mọ́ mi. Ah, èmi náà bá lo, wọ́n máa sọ pé kéèyàn rí, kéèyàn use sound, wọ́n ní use sound, wọ́n sọ bẹ́ẹ̀, mo dẹ̀ tẹ́, èmi náà dẹ̀ ń rá mi rí sórin yẹn báyìí, mo rá mi rí sórin yẹn báyìí, èmi náà ń kọ́ díẹ̀díẹ̀ pẹ̀lú ẹ̀. Irú eléyìí tí mo ṣe yẹn náà, ṣé yẹn náà dáa ṣá?
Olóòtú, tẹ bá fẹ́ gbọ́ orin, ẹ gbọ́ orin ọlọ́kọ́ ni kẹ́ fi fídíò yín sí, kẹ́ máa fi gbọ́. Olórí yàtọ̀ sọmọ ẹ̀yìn. Ẹ tún gbọ́ mi dáadáa. Ẹ̀yin lẹ máa mọ tó ẹ ṣe kíní yẹn fún ará àta ní mí nìfẹ́, torí pé ẹ sọ̀rọ̀ jáde. Tẹ́ ẹ bá sọ fún mi sèmi ò ní máa ẹ máa yín ṣọ́ àrẹ, bóyá ṣe ra fìlà yẹn ni, bóyá ṣe ra aṣọ yẹn ni, bóyá dẹ̀ wá bóyá báyàwó ẹ̀já ńlé ni, bóyá ní bóyá fẹ́ pààrọ̀ obìnrin ni. Kò sí dán ní rò. Ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín, infants of yesterday. Ẹlòmíì rí pé prophet mi báyìí o, àwọn ọmọ kéékèèké jẹ́ ọmọ 25, 23, 18 years, wọ́n á dẹ̀ máa send message wá. Èmi ẹ̀ pẹ̀lú bàbá lórí line, kò tó ṣe máa rí ẹ̀, máa send, èmi á send mi, máa dédé pè, máa ń tó ọmọ tó ń pè á lóhun lágbájá ni, á ní kò mí, á ní ò mọ̀ mí, mo bí ẹ tó jù ẹ lọ, nǹkan báyìí, nǹkan báyìí.
Ṣé mo yẹ tí mo ra WAEC form fún lọ́dún? JAMB, ọmọ yẹn tí mo rà fún, padà sí school. Kí ni problem ẹ? Ìyá kan àmá ní tí bàbá àtìyẹ́ ẹ bá ba yí ẹ jẹ́, ṣé ẹ kó tún máa bára ẹ fọwọ́ rẹ bàjẹ́ fúnra ẹ? Wá tún ṣe ní ó ń sọ̀mọ̀ pé tó ń ṣe yìí sìn, òun fún mi ní chance láti bà tèmi jẹ́, láti bà tiẹ̀ jẹ́ nìyẹn. Ìránṣẹ́ Ọlọ́run ni mí. Tí o bá gbé mi ṣubú, àṣìránṣẹ́ Ọlọ́run, ègún òní tán dílé ẹ̀, èmi náà máa jìyà ẹ o. Mo lé mi o, mo ní èmi máa sọ fún wọn àtọ̀fìyẹ́ sì de ìkan ráìtì mi ẹ òun fẹ́ bá mo ní ìwọ ọmọ 22 years bá mi ṣọ̀rẹ́ ọ̀rẹ́ irú èwo lóbìnrin àtọkùnrin ṣe o. Tẹ́mi mo lè copy yín, mo bá sọ pé o tún ráìtì mi later, mo block ẹ straight. So kò ṣe pé àwọn kan báyìí ò ní máa wá, ṣùgbọ́n èèyàn tó bá jó lórí, ẹ má jẹ́ kí n parọ́ fún yín. Olórin, àwọn olórin máa ń kọrin, wọ́n ní máa fi inú ọ̀rẹ́ lédì méjì, ewu ń bẹ fọlọ́wọ́. Ẹni tó bá jẹ́ olórí, alórúkọ láti protect o. Àgàgàgà ìwọ́n tí yẹn bá ti mọ̀ àgàgà bí iṣẹ́ táwa ti ẹ̀ ṣe, ó wà difficult tó wọ́n máa ń gbé wá bá wa ni. Èmi nǹkan kan ò ní ṣe, irọ́ ló ń pa o. Àti bí náà tí mo train náà, ọmọ lẹ́yìn mi ṣe bẹ́ẹ̀ nìkan àtẹ tiẹ̀ mọ̀ pé òun ti fẹ́ rí nígbà wọn sọ fún oníkan nìkan ṣe òun níbi abẹ́ lórí fídíò ló bẹ̀ sí rí ìdágbọ́yàrá ìyẹn block ẹ̀ straight.
Ó lágbára o.
Tẹ́tún rí bẹ́ẹ̀.
Ah ah.
Ẹ tó ti fẹ́ dọ̀ 27, 26 years ẹ tà sọ yìí. So olórí gbọ́dọ̀ máa olórúkọ tó fẹ́ protect, torí àwọn tá à ń sọ yìí, wọn ní kan tó fẹ́ protect kò yọ ní kó wà very careful. Tí mo fẹ́ sọ sí yẹn nìyẹn.
Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí kọ gbogbo ọ̀rọ̀ yẹn, kábíyèsí wọ́n tún wá ṣe fídíò mi. Fídíò mi yẹn wọ́n á ṣó àwọn àti olórí kan ṣoṣo tí wọ́n fẹ́ ní ìgbà tí wọ́n jọ wà ní secondary school. Wọ́n wá kọ síbẹ̀ wípé bí pé àbákú pé àjọ máa wà ìpẹ́ títí ní nǹkan kan bí bẹ́ẹ̀ yẹn ṣá. Nínú orin tí wọ́n lò, nínú ohun tó orin yẹn ń sọ fún wa ni pé àwọn jọ máa wà títí ni bí nǹkan tọ́lọ́run ti so pọ̀, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Irú àwòrán yẹn ṣe mọ̀ wò pé ó ní ohun tó tún pass fáwọn tí wọ́n ń comment burúkú.
Nǹkan tí mò ń sọ fún yín ni àti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, ẹni bá jó lórí láti kékeré ni wàá ti máa build ara ẹ̀ bọ̀. Àwọn òbí gan dẹ̀ máa ti build èèyàn gẹ́gẹ́ bíi pé o gbọ́dọ̀ jẹ́ leader. Gbogbo èèyàn kan lèèyàn máa ń dá lóhùn. Ẹ̀yin lẹ máa wò ó pé kí ló fún àwọn èèyàn ní space láti máa ṣe nǹkan báyìí, nǹkan dẹ̀ block ẹ̀. Ṣé nǹkan tí mo sọ yìí sì?
Àgbọ́yé.
Ẹ wá ń dá ọmọ kékeré kan lóhùn, ọmọ tí ẹni tí ò tiẹ̀ mọ tó ń ṣe ẹ àbákúlẹ̀ àti mi ò rí sí ọkàn. Ìwọ ló máa wò ó pé kí ló fún ara bíi lọ́rọ̀ sọ báyìí ní adékọ̀tẹ̀. Ṣùgbọ́n àwa lọ ń ṣe ìyàwó mi kan, no, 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 bẹ́ẹ̀ ṣe ń wò mí, tí ìbá jẹ́ pé program kan bá ẹ lè rí ìyàwó mi ẹ kí ló pàṣẹ pé ṣé èsì mò ń sọ̀rọ̀ sí kí ìyàwó ṣé òun ló ń bá mi sọ̀rọ̀ ni. Nígbà tí mo lọ sí òṣèré ìdáná ká ẹ daddy ìyàwó, mo ní kí ló màmá, mo ní olórí lè mí mi kọ̀ọ̀kan ló máa mo ní àgbàlagbà kì í ṣe láńgbáláńgbá láńgbáláńgbá tí ẹ bá ti ṣe oríṣiríṣi ìwọ̀sílẹ̀ máa rí. Tó yẹ yín sìn ní tí mo kàn rí pẹ̀lú yẹn nìyẹn nípa ti ìbéèrè tẹ béèrè sìn.
Ó dà, àwọn tó wá ń comment yẹn, ṣé wọn jẹ̀bi?
Àmọ́ ní màá sọ ní mo sọ bẹ́ẹ̀, mo ní níbi tá a máa kọ́ ti bẹ̀rẹ̀ nìyẹn, màá sọ̀rọ̀ débi àwọn yẹn. Wọ́n máa ń pe màmá kan ní Màmá Rainbow, ó máa ń act film.
Ẹ bẹ́ẹ̀ ni.
Act film mọ́ sí.
Mrs Philip Idowu.
Màmá yẹn sọ ọ̀rọ̀ kan jọ́ kan. Màmá yẹn sọ ọ̀rọ̀ kan jọ́ kan. Wọ́n tún pe òun àkàn náà ní Ngozi, òun náà máa àti ẹ̀ Nollywood film. Ọ̀rọ̀ yẹn ti lọ bí ọdún mélòó kan tí mo ti gbọ́ ọ̀rọ̀ yẹn. Ó ní gbogbo àwọn ọmọ tá à nílé ni àwọn ọmọ aláìlẹ́kọ̀ọ́ ló bí wọn. Ó ní ọmọ táláìlẹ́kọ̀ọ́ bá bí ẹ̀ ti rí, torí á pàṣẹ ẹ̀ sí wọn lára ni. Ṣé wọ́n mi yẹ yín sìn?
Àgbọ́yé.
Ṣé wàá rí ẹ sọ̀rọ̀ kan jọ yẹn fún ẹ dáfẹ́ ẹnìkan àwọn kan ní aláìlẹ́kọ̀ọ́, wọn kan ní aláìgbẹ́kọ̀ọ́.
Àti àkọ́gbà.
Ṣe rí aláìgbẹ́kọ̀ọ́ yẹn, òun náà nìkan ní àkọ́gbà, kò gbẹ́kọ̀ọ́ ni. Wọ́n kọ́ kò gbà. A lè pè é ní 20%, 80% aláìlẹ́kọ̀ọ́ ló wà. Ṣé ìyá tẹ́ pé ọmọ ẹ̀ mọ boyfriend yẹ, kí ló ń bá àṣọ ọmọ yẹn? Bàbá tó ń rán ọmọ ẹ̀ ń gbó, tó rán ọmọ ẹ̀ ń sìgá, tó rán ọmọ ẹ̀ tó ń parọ́ fọ́mọ ẹ̀ pé báyìí ni kò sọ fún yẹn, àwọn ṣàmọ̀ pé tọmọ yẹn bá dàgbà á ní grade. So ṣé gbogbo àwọn tẹ̀ ń sọ yẹn sì, tẹ́ bá wò dáadáa, tẹ́ bá lọ wò dáadáa, ẹ̀ rí wípé tẹ́ bá mọ̀ dáadáa, ẹ̀ rí pé ibì kan nìkan tí wọ́ wá. Ṣé pé inú comment yẹn, ẹ sọ fún mi kí n pé mo comment dáadáa o. Ẹlòmíà comment pé ẹ̀yin ọmọ yìí, ẹ̀ tí ẹ rò pé ẹni tẹ́ fẹ́fẹ́ lè wà ń bẹ̀.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ò ro future rárá.
Àtọ̀.
Ẹni bá ń ro future.
Tí wọ́n mọ̀ pé ẹni bá ro future kò ní máa sọ̀rọ̀ àwọn gbólóhùn bẹ́ẹ̀ yẹn, because ìyàwó ẹnìkan ló fẹ́ jẹ́. Kò sẹ́ni tó máa fẹ́ fẹ́ tí á lù ìyàwó pé you are not responsible. Tóun ò bá rí ẹ̀gbọ́n àrí, tí ẹ̀gbọ́n ò bá rí àbúrò àrí tàbọ̀ rẹ̀. Nǹkan tó ń sọ tí yẹn sìn ẹnì kan ti wá pọ̀ tó, so ewu wà.
Ọjọ́ iwájú gan, ẹlòmíì tún lè múru comment wọn yẹn, á screenshot ẹ̀. Nígbà bá ti wá jẹ́ èèyàn, wọ́n á múru screenshot wọ́n á mú wá.
Mo sọ fún yín pé o máa ń sọ nínú ministry mi pé tá a bá ti ń sọ̀rọ̀, má mention ẹnìkan o, because wọ́n á gbé wá bá ẹ after 20 years, o lè deny ẹ, o lè block many things. So ẹ wo ọ̀rọ̀ tó ń sọ ń bẹ̀ yẹn sí ọ̀pọ̀lọpọ̀. Ẹ wo ẹ, mo bá èèyàn kan sọ̀rọ̀ láàárọ̀ inú àwọn ọmọ mi. Bí Nàìjíríà ṣe rí yẹn, Nàìjíríà wà òkè, ṣùgbọ́n àwọn èèyàn ò mọ system tó fi lè operate. Wọ́n kàn máa complain, wọ́n máa complain, wọ́n máa complain, wọ́n máa complain. Complain ò lè settle matter. Kí ni mo lè ṣe tó lè settle matter? Àwọn kan wá tí àwọn àǹbẹ̀ tán tí à ń jẹun tó wọ̀n. Kí lèmi lè ṣe? Kí wọ́n máa complain pé ìjọba ní ẹ kíní kan ní nígbà ṣé in tó ń sọ ẹ lọ́wọ́ solution wa á jẹ́ kí life ẹ wọ̀ sí ni. Ẹlòmíràn ti wà frustrated. Kí ló dẹ̀ fà á? Ó ti believe pé kò sọ́nà mọ́. A máa ṣe bó ṣe wù ú, a máa ṣe bó ṣe wù ú, bó ṣe wù ú yẹn dẹ̀ rè èjì ń lọ, nǹkan dẹ̀ ń bàjẹ́ sí i. Tó yìí sì tí mo kàn rí ń ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tó wà dáǹsì, àwọn ọmọ tó ti lè rí wa ló dé wa ló pọ̀ jù. Àwọn tí condition àwọn òbí wọn tó sún wọn débi tó sún wọn dé yẹn, tí ọ̀pọ̀lọpọ̀ máa ń bá mi, mi máa ṣe correct wọn, máa ṣe ah, èmi àmà kí dáàdi ẹ ṣe kí ọ̀pọ̀lọpọ̀ wọn ti wà frustrated. Nígbà tó yẹ pé OND lásán ló ní, nígbà tó yẹ pé secondary school lásán ló ní, wọ́n pọ̀ lọ rẹpẹtẹ débi pé wọ́n ti sọ constitution, wọ́n ti sọ di hook up, different different formula. Ẹ wá wúrọ̀ àwọn ẹbẹ́ yẹn sì, tẹ́ ẹ bá ṣọ́ra, ìyá kan máa wò pé ẹ nígbà yìí wò la bára wa yìí, àwọn lè ń rí yẹn, ẹ lè rí ọmọ rí kan kó máa comment rẹ̀.
Ẹ má bínú ẹ, Prophet Fẹ́mi Wahab, mo tiẹ̀ fẹ́ sọ kinní kan. Mo rò pé nígbà tẹ́yìn sì wà Nàìjíríà, nǹkan tí mo fẹ́ sọ yìí kò máa ṣẹlẹ̀, kò ṣẹlẹ̀, ṣùgbọ́n màá sọ. Àwọn tó bá dẹ̀ mọ̀, tán bá jẹ́, tán bá ti gbọ́ rí, wọ́n á jẹ́ lẹ́rìí mi sí ọ̀rọ̀ tó wà lẹ̀, tàbí tán bá mọ̀. Tí n bá sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin míì lórí status WhatsApp wọn, ẹ máa rí wọn, wọ́n á ní wọ́n á láwọn ń ta báàgì, àwọn ń ta bàtà, àwọn ń taṣọ, wọ́n á kọ́ rẹ́rẹ́rẹ́, wọ́n á post ẹ̀ rẹ́rẹ́rẹ́ sí status wọn. Ọ̀pọ̀ wọn kọ́ ló fi ń ṣiṣẹ́ o. Bí ìgbà tí èèyàn ń pààrọ̀ kò ní ọ̀pọ̀ wọn kíní hook up àbí kíní porúkọ ẹ̀, òun náà fi kíní yẹn ṣe lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ̀sùn bẹ́ẹ̀ ni mọ̀ ìmù tóbi wọn gan bá wò á ní à á ní wọ́n serious, á ní ẹ̀rí ó ń ta bàtà, ó ń ta aṣọ, ó ń ta kíní kan. Ọ̀pọ̀ wọn ń fi ìyẹn ń pàrokò fáwọn ọkùnrin tí ó ti ní bá ṣe jọba ń ṣe ṣá. Ìjọ tó ń sọ fún mi, mo ní irọ́ o.
Báwo lẹ́yìn ṣe mọ̀?
Ẹ ṣeun o. Ẹ mọ̀ pé agbóhùnsáfẹ́fẹ́ là wà. Látara ibi táwọn èèyàn ti ń sọ ọ̀rọ̀ yẹn ni wọ́n ti sọ pé ṣáà mọ̀ wípé irú ẹ̀ wọ́n tún ṣe nǹkan báyìí, wọ́n ṣe fún mi ní àà nínú ayé yìí náà. Ìyẹn túmọ̀ sí wípé ayé yìí ti bàjẹ́, ó ti bàlùmọ̀. Ó dáa, pẹ̀lú gbogbo àwọn àlàyé tẹ̀ ń ṣe, ṣé ọ̀nà àbáyọ kankan tiẹ̀ lè wà fún ṣá?
A ó wà dáadáa. Ọ̀nà àbáyọ kò sí tó lọ, kò sí tó àti òní solution. Alákọ̀ọ́kọ́, Yorùbá ní kẹrù ọmọ rẹ̀ lẹ́rú, kí wọ̀fà ọmọ rẹ̀ níwọ̀fà, kí lóye kó má ṣe bí ọba. Àwa tá a jẹ́ leader, ká lead by example, káyọ̀ máa rí ẹ̀yà kọ́ máa rí àwọ̀ pé olórí ni wá, kò sí stain lára wa. Ó bẹ̀rẹ̀ látòrí president ìlú, tó dórí governor, tó dórí minister, tó dórí ẹ̀wọ̀ àwọn ọba tá a sọ, tó dé àwọn aránṣẹ́ Ọlọ́run náà. Kò yẹ pé ìránṣẹ́ Ọlọ́run ní ẹ̀ǹbọ̀mọ̀ ọjọ́ sùn, kò yẹ pé ìránṣẹ́ Ọlọ́run ní ẹ̀hún kówó jọ fi lọ́ra lé. Ọ̀pọ̀lọpọ̀ wọn tí ò owó sùn ọmọ wọn sán. So orú nǹkan bẹ́ẹ̀ yẹn náà ẹ pé àwọn tó wà nísàlẹ̀ wọn máa wòkè, tókè bá ti sọ ìlànà máa wò. So ìlú yóò corrupt lẹ́nu. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà lókè òun làwọn èèyàn wò tán fi ṣe, táwọn náà ń ṣe ẹgbẹ́ àwọn ẹ̀ wọ́n ṣe báyìí, wọ́n ṣe kọ́ fún ẹ pé tọ́wọ́ lè mẹ́rin kan ṣùgbọ́n tí ò dá lórí láyé sí àgà EFCC bá kọ́ síta ní ẹ ṣe lọ mú lágbájá. So ṣé ìtẹ̀sọ́ sí ni pé kẹ́ni máa ti bó ṣe òtún fún ọmọ lágbájá? No, what bad is bad, what good is good. Ẹlẹ́ẹ̀kejì mẹ́sàn ni pé àwa tá a jẹ́ bó ṣe wà ẹsẹ̀, jẹ́ kí n sọ tọ̀rọ̀ fún yín, kò sí èèyàn kan tí ò ní àyàn bẹ́ẹ̀ lẹ́gbẹ̀ẹ́. Bákan tọrọ ajẹ lókù, ó lè jẹ́ yọkan, ó lè jẹ́ méjì. Ẹ máa bá wọn sòótọ́ ọ̀rọ̀ tó bá ní bá yín ṣe mọ́, kọ́ máa lọ́ndọ̀ wọn. Èmi ní policy o, bẹ́ẹ̀ ṣe wò mí, kò sí ẹ̀dá kan tí lè bá sọ̀rọ̀, kò lẹ̀ sí bó máa fi ẹ sáyé ẹni o, bẹ́ẹ̀ máa sòótọ́ fún ẹ. Ọ̀pọ̀lọpọ̀ ń sòótọ́ mọ́, kódà ọ̀pọ̀lọpọ̀ wọn á tún máa fún ní nǹkan ẹni tó mọ̀ pé ò níṣẹ́ lọ́wọ́, á máa ra bàtà fún ẹ. Èmi ẹni ò níṣẹ́ lọ́wọ́, ẹ̀yẹ mẹ́ á ní ẹ gbélé, jẹ́ ká lọ, jẹ́ ká lọ sí ẹ kíní ká lọ jẹ́ ò ní wò pé níbo ló ti ń lówó yìí. So ẹ wọn á máa ṣe tí ò dá nìyẹn, society á dẹ̀ máa bàjẹ́ sí.
So tí mo kàn rí nìyẹn. Ẹ̀dọ́ rẹ̀ tí rògbòn tí ó rà wọ́n pé àyàn yan gẹ̀ tí wàá ń dáǹsì, méjì bímọ kan, méjì bímọ méjì, ayé ò parí síbẹ̀. Bí tó lọ sí jìnnà lọ sí 80, wọ́n lè ṣì wà ní 20 under 30. Ó ṣàmọ̀ pé bí tó ń lọ máa jìnnà, òun náà ti wo pé kí ni mo lè ṣe. Nàìjíríà ò lè kọ́ṣẹ́, Nàìjíríà ò lè kàwé, Nàìjíríà ò lè ṣe, ó lè ṣe, ó lè, kò sí nǹkan tó tẹ̀ lè ṣe. Bí ìkànnì wa tún ti bẹ̀rẹ̀ wá só padà ní ọ̀sẹ̀ tí ò níṣòro, mi náà ti níṣòro rí tẹ́ pé mo padà sí zero ni, mo tún túra mi gbé padà. That is life for you. Life can never be straight. Bẹ́ẹ̀ kó máa rí i pé nǹkan worse, kó tún máa lọ ṣe nǹkan míì, bí kò máa kọ́ máa kẹ́kẹ́ wá tí ní kíní, kẹ́ máa sọ̀rọ̀ ẹ̀ ìbálòpọ̀, kẹ́ máa gbọ́yàn síta, gbogbo nǹkan yẹn kò lọ títí. Ọyàn tó pọ̀jà lọ lẹ́jọ́ kan lọ́fẹ́ bára ẹ̀. Tí mo gba àwọn ọ̀dọ́ wa nímọ̀ràn, ẹ má rora yín pin, má rora yín pin. Oríṣiríṣi ọ̀nà ló lè gbà. Tó o bá mọ̀ kó pè mí, máa sọ oríṣiríṣi nǹkan fún ẹ. Tó bá fẹ́ ṣe é, máa ẹ̀ pẹ́ nígbà tó bá tiẹ̀ nínú kọ́bọ̀, máa kàn fà á léèyàn lọ́wọ́ ni kó tó wọn nǹkan bẹ̀rẹ̀ sí ní change. Kẹ́ wá fi ìpè kẹ́kọ̀ọ́ máa ṣe àdáradá lórí line ẹ̀ ń báyé ń jẹ́ sí ni, inú ọ̀tá ayé dẹ̀ máa dùn. Ṣùgbọ́n dẹ̀ gbàdúrà òbí tó yẹ pé tọmọ ti tiẹ̀ tọmọ ẹ̀yà yàkuyà báyìí, Ọlọ́run á ràn yín lọ́wọ́, á bá yín dá wọn padà sílé.
Àmín.
Orúkọ Jésù, àmín.
Àmín. Ó dáa.
So tí mo fẹ́ sọ nìyẹn.
Ìyẹn bẹ́ẹ̀, ó gbọ́ títà ojókòó. Ọdún nínú tó fẹ́ farapẹ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan sọ wípé ìjọba náà ti kùnà àwọn èèyàn, pé ó wà lára nǹkan tí ó bí gbogbo à ń sọ̀sọkúsọ lórí íńtánẹ́ẹ̀tì, ọ̀rọ̀ ìbálòpọ̀, ọ̀rọ̀ gbá wọn, nítorí ọ̀nà àti rówó náà ní gbogbo ẹ̀, torí ọ̀nà àti jẹun, pé ká ní iṣẹ́ wà ńlẹ̀, sẹ́nìkan ráàyè lórí ibẹ̀ yẹn láti máa kọ oríṣiríṣi tó wù ú.
Olóòtú, tẹ́rí àwọn kan àti olè ṣiṣẹ́ o. Bí iṣẹ́ bá wà, kódà kó wà lẹ́gbẹ̀ẹ́ wọn báyìí, wọ́n á wò pé èmi tẹ́ kí n bá ṣe ó kọ̀ bó sì máa rí 50,000, máa ṣiṣẹ́ oṣù kan fún àwọn kan àti olè ṣe o, torí pé wọ́n ṣe bí òdi wọn ni o, ẹnu wọn ti fẹ̀. Ṣọ́ọ̀bù yẹn sìn, ṣẹ́ni tó ń ṣiṣẹ́ kan sìn jẹ́ tó máa ń ṣe lórí íńtánẹ́ẹ̀tì yẹn, tó ti fún ní $20,000 rí, bó níṣẹ́ 200,000, kò ní ṣe o.
Kò lè ṣe, kò lè ṣe.
Ẹ̀ ṣé o ṣèjọba náà làwọn blame fún yẹn? So mo fẹ́ kẹ́ máa mọ ogun nǹkan yẹn, yẹ ká máa yọ síra wọn o. Ọ̀pọ̀lọpọ̀ náà àtẹ́ pé ìjọba kọ́ la máa blame. Ah, ṣé bí mi ò sí Nàìjíríà, mo mọ òṣìṣẹ́ ọ̀rọ̀ tí yẹn lè gbà tó fi lè rówó bẹ̀mí dà ní ìlú ń gbé bẹ̀. Tí máa náà tí máa ké gbomi, ẹ wò, ayé títí wa kò sí íńtánẹ́ẹ̀tì báyìí káká ayé ìgbà mi. Ah, ṣé bí nígbà yẹn mi ti ìrìnàṣẹ́ ọ̀rọ̀ mi wá lóyìnbó, mẹ́rin kan títí wà lórí íńtánẹ́ẹ̀tì. Mo mọ ibi tẹ́ pé èèyàn lè ṣe tẹ́ pé o ò ní ná kọ́bọ̀. Tó o bá lówó lè dé, wà á rí 3,000. Tó o bá lówó lè dé, wà á 10,000. Tó yẹ kí máa kẹ́kọ̀ọ́ lẹ́tẹ̀ mọ́ bẹ́ẹ̀ ó wà. Ó tọ̀ wọ́n á ta nǹkan fún ẹ báyìí, wà á post ẹ̀, o ní tìta, wà á òun tó wà á post ẹ̀, wà á dẹ̀ post ẹ̀, wà á ti post ẹ̀, wà á fẹ́ rà á iye báyìí lọ. Èmi mò ń ọ̀ mò ń tọ̀ ń rí, wà á dẹ̀ iye bá 10,000 ní o, òun tó ń dẹ̀ ń ta ní 7,000, wà á sọ fún tọ̀, wà á dẹ̀ send kíní ẹ̀ sí ẹ̀, òun tó wà á dẹ̀ wá gbà lọ́wọ́ ẹ̀. Ṣé ẹ rí bó ṣe láì ná kọ́bọ̀? Tó ó pọ̀ bẹ́ẹ̀ lóríṣiríṣi. Ọ̀pọ̀lọpọ̀ ò fẹ́ kọ́ wọ́n ṣe because of upbringing àtàwọn tó ń bá rìn. So tí mo rí bẹ́ẹ̀ nìyẹn.
Ó dáa.
Fún yẹn o.
Lára ìyà tó ń jẹ ìran Yorùbá, tó ń jẹ ọmọ Yorùbá lọ́tùn lósì, ó bí ara nǹkan tí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho fi ń bínú tán pé sẹ́ẹ̀ àfi kí Yorùbá ó rí òmìnira ní. Láìpẹ́ yìí, fídíò kan wà tó lọ káàkiri íńtánẹ́ẹ̀tì níbi táwọn fúnra wọn, olóyè Sunday Ìgbòho, ti jáde síta tán, tí wọ́n sì ń sọ wípé tuẹ̀ lára ààrẹ tẹ́lẹ̀ rí ní Nàìjíríà, olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, wípé wọ́n ń ṣe bí ẹ̀kan ṣe ìgbàkàwọ́ kan, wọ́n sọ ògúlùtù ọ̀rọ̀ sí wọn gan-an ni o. Àwọn kan ní ntọ́lóyè Sunday Ìgbòho ṣe yẹn, ó ń fi olóyè Sunday Ìgbòho hàn gẹ́gẹ́ bí ọmọ ọkọ. Ṣùgbọ́n àwọn kan ní ohun tí bàbá Ọbásanjọ́ náà ti ṣe tẹ́lẹ̀, wọ́n lò làwọn náà ń gbà wọ́n, nítorí ìgbà kan wà táwọn náà sọ pé ẹ dìde, ẹ jókòó, ẹ dìde, ẹ jókòó fódìdí orí adé. Wọ́n ní ọ̀nà dàtọ́ ọmọ ẹ̀yìn náà ò ní ṣe bẹ́ẹ̀ fún wọn, àti pé ṣé wọ́n ṣe àwọn nǹkan tí olóyè Sunday Ìgbòho sọ ni? Ọ̀rọ̀ lélẹ́yìí o, ọ̀rọ̀ lélẹ́yìí. Gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, kí ni tẹ́ ẹ lè sọ lórí ẹ̀?
Ah, èmi náà rí fídíò yẹn, ẹnìkan send ẹ̀ sí mi náà, àwọn agitators yẹn. Ṣe rí, mi ní parọ́ fún yín, bí Sunday Igboho ṣe wà yẹn, ó ti di àgékùn ejò. Olótù, kò lè yé yín. Ẹni tó bá ti la ikú kọjá, bó ṣe wà yẹn, inú sì ń bí. Kò dẹ̀ sẹ́ni tó sọ fún pé I'm sorry tìǹà náà. Àwọn Yorùbá kò tiẹ̀ lọ bá kò sẹ́ pé àmọ́ náà tó jó lórí ni o, pé ọmọ wa, àwọn nǹkan tó ń ṣe o, wọ́n rí gẹ́gẹ́ bíi pé tó ń ṣe yẹn ọ̀yọ́rọ̀.
Ẹni tá à ń sọ yìí, billionaire ni o, ìyà ò jẹ́ o, ṣùgbọ́n kò fẹ́ kí ìyà ò jẹ́ ẹnì kankan. Ṣé mọ̀ pé wọ́n pa ẹ̀gbọ́n ẹ̀ nínú nǹkan tá à ń sọ yìí? Wọ́n pa àwọn ọlọ́yẹ̀ nǹkan tá à ń sọ yìí. Òun náà tún wá wà ní ẹ́sàì. Gbogbo ìgbà yẹn, ṣé mọ̀ nǹkan tó máa ti dàrú fún ṣá? Business man là ń sọ ń pa yìí. Ṣé mọ̀ pé ó ṣe wá bọ́ yẹn sí, àwa kan máa ṣe pé, ah, it just like that, tẹ́nì kankan ò sọ nǹkan kan. Tó bá tún rí àwọn àpẹẹrẹ kọ̀ọ̀kan, á máa àròkàn àròkàn lẹ́ ń wò yẹn. Òun ló ń fẹkún àsùn dá. Odó sọ̀rọ̀ ju o, ìjábá aṣọ tọ̀rọ̀. Olóyè Sunday Igboho sọ̀rọ̀ jù, ṣùgbọ́n èmi ò rí bá púpọ̀. Ẹ má jẹ́ ẹ mọ̀ pé kì í ṣe pé ìjà tó ń jà ń jà mọ́ family ẹ̀ nísìnyí, ìjà gbogbo èèyàn ni sọmi yẹn sí. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó sọ́jọ́ yẹn, ọ̀rọ̀ yẹn pọ̀, tèmi náà wo kíní yẹn. Ẹ jẹ́ ká lọ síjọ́ ọ̀rọ̀ bàbá yẹn, bàbá Ọbásanjọ́ tí wọ́n sọ ń gbà yẹn. Ṣe rí bàbá yẹn, òun ló jẹ́ kí n dé ìlú òyìnbó. Mo sọ fún yín rí, ẹ bá rántí.
Ẹ sọ.
Kí wọ́n sọ fún yín rí.
Ṣùgbọ́n ẹ ṣàlàyé torí àwọn tó ń wò yín báyìí, ṣé bàbá Ọbásanjọ́ ló mú yín dé ìlú òyìnbó lẹ́ ń sọ ni àbí báwo?
No, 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 màá ṣàlàyé ẹ̀ délẹ̀. Bàbá yẹn ti wà lọ́gbà ẹ̀wọ̀n tábàṣà ti mọ́ ta ní tó tẹ̀ kó mọ̀ yẹn bí àdúrà tó jẹ́ bá kejì ẹ̀kú ó kú ńgbà yẹn. Yá àdúrà sí ní ọ ní o fáwọn tí ò wá tí gbọ́n tí ò tí dàgbà ńgbà yẹn o. Ṣe pé nígbà tí Ọbásanjọ́ wà ní sójà, yá àdúrà yẹn ní assistant yẹn nígbà tó ṣe pé tó lọ́wọ́ tó fi ṣe head of state nígbà ayé sójà. Ṣé rí Ọbásanjọ́ gan ọmọ kóun lè di president mọ́ láyé, ó ti rò ó pín torí Abacha ti president pa. Ṣé nígbà tó wá jáde yẹn, ó ti believe pé Nàìjíríà máa wà kábàjẹ́ because mi ìyà ò jẹ́ nígbà tí mo wà nílé, ẹ̀rọ mi lè parọ́ fún yín. Ṣùgbọ́n tí mo kàn ń rí nígbà yẹn ni pé mò ń rí future Nàìjíríà, pé Nàìjíríà ò lè ó máa ó tó ló ń shake.
Ó mì.
Wọ́n á sọ fáwọn ọ̀rẹ́ mi o, mo ń tí bàbá yóò bá fi lè tún Nàìjíríà ṣe, mo ní máa fi Nàìjíríà lẹ̀ o. Mo ní kò tó lè ṣe, tó lè ṣe má kúkú sí. Wọ́n ní kí ló dé? Mo ní nǹkan méjì ni. Ṣé ń gbọ́ mi sà?
Àgbọ́yé.
Mo ní alákọ̀ọ́kọ́, kò lè kún wọn ṣòro Nàìjíríà, ó ti ṣèjọba Nàìjíríà rí, ó mọ in and out. Sójà dẹ̀ ni, ó ti lọ barrack kọfí many states káàkiri, ó mọ ìyà tó ń jẹ gbogbo èèyàn. That's number one. Number two, mo lẹ́nu tẹ́ pé ó bọ́ ní ọwọ́ ikú, ó yẹ kó pé tó kù láyé ẹ̀ kó máa fi ṣe dáadáa ni. Sọ́mi yẹn sì. Mo wá di pé nínú ìjọba ẹ̀ náà ló ń pa attorney general nínú ẹ̀ lọ kidnap governor kan ní ilẹ̀ Yíbò. Mo rí pé gbogbo ẹ̀ wá wo pé mílíkì yìí ń bá lọ, ọjọ́ dẹ̀ ń lọ lórí èèyàn. Mo ní ìwọ lọ bá mi ṣe, mo ṣe ya dànù tèmi nìyẹn o. Kí wọ́n ṣe máa padà dá lọ́jọ́ iwájú, máa padà sílùú mi, èyí wọ́n tẹ̀ ní ẹ̀rọ tẹ́ni kí n ṣàlàyé nìyẹn o. Ṣe rí bàbá yẹn, gbogbo tí màá yẹn sọ yẹn, tí orí mi ò sọ ń pa bàbá yẹn, bó ṣe rí gangan lórí yẹn, ṣùgbọ́n ó lójú ẹni tó lè sọ náà, gbogbo ẹ̀yìn ló mọ̀ pé bàbá yẹn kò fẹ́ kẹ́nìkan beat record òun lóòótọ́. Nǹkan tó ń sọ yẹ yín sí. Ṣé ẹni tá à ń ṣe ń sìn nígbà tí màá yẹn pass ìṣòro yẹn, kí làwọn ṣe? Wọ́n tiẹ̀ lè bá ẹ̀kẹ́ ayé Buhari ni wọ́n tiẹ̀ nígbò dé yẹn. Ó yẹ kí ní àwọn tó jẹ́ gbàgbà wọ́n mọ̀ pé tí bàbá ìbá wà láyé náà báyà ṣe bàbá Ọ̀yọ́ yẹn, bàbá Láàfin tó lè ṣe, ó lè gbé, ó lè ní kó wá, ó lè ní kó wá. Ṣé yẹ yín sìn? Ó lè ní kó wá, kó dẹ̀ praise ẹ̀, kó dẹ̀ gbà nímọ̀ràn pé farabalẹ̀, tó bá dásìkò ìyẹn. Dandan ni kò fóun ló rà nǹkan bá báyìí ni kò ṣe o, báyìí ni kò ṣe o, à ń gbàdúrà fún ẹ o, Ọlọ́run á fún ẹ ṣe o, ò ní kú kékeré lójú ayé wa yìí náà ni àwọn náà sì wà láyé o. Ṣùgbọ́n kò sẹ́ni tó dá sí. So máa yẹn àròkàn àròkàn ló mú sọ ọ̀rọ̀ tó ń sọ yẹn. Èyí parọ́ fún yín. Nígbà tí mo wo kíní yẹn tán, mo ronú jílẹ̀, àánú máa ń ṣe mí gan, because ẹmọ tó ń pè ní ikú ni mo ti fèsì nǹkan bẹ́ẹ̀ yẹn rí. Ìwọ rẹ̀ ikú rẹ̀, tẹ́ ẹ bá bọ́ ń bẹ̀, èèyàn á dàbí àgékùn ejò ni. Ìyẹn lẹ́ni tó ń ṣẹlẹ̀ sí yẹn. Tó bá padà ká ní wọ́n ṣe gbangba yẹn sí, ta ló lọ́mọ ẹ̀mọ́ mi, èmi àti ọ̀dẹ̀ èmi náà wà láwọn tó ń jà fún. So kẹ́ni kọ́kọ́ dédé jókòó, kọ́ máa lọ lẹ̀ Ìgbò káàkiri, kọ́ máa fi kéde kọ́ ṣebí this same man, bàbá yìí náà, wọn ti ìkàbọ̀ Tinubu sọ pé wọ́n ti gbowó tó fẹ́ dára lẹ̀. Ẹ rántí gbogbo ẹ̀ làwọn èèyàn ń rí. Yóò mọ Yorùbá ní gbogbo wa. So èmi kàn wò ó pé tí ẹ̀ bá ti ń dàgbà, lórí bàbá yẹn gbọ́dọ̀ máa wò pé Lọ́jọ́ iwájú ní bàbá yẹn náà ló cancel history ló cancel ẹ̀. Wọ́n ti gbà yẹn náà, ó ní Lagos State, nígbà tí wọ́n ka census, ká ní 80,000 lè yàn. After 4 years wọ́n máa ka census, ọjọ́ 70, Kano double. Ẹ wo gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, gbogbo nǹkan tí èmi rò papọ̀ ń gbà yẹn ni ìyẹn. So ní Sunday tó gbogbo sọ ó pọ̀, ṣùgbọ́n àgékùn ejò ló fà á. Òun náà lẹ́bi láàrin yẹn. Ó yẹ kó kóòdù àwọn ọ̀rọ̀ yẹn ni ti sọ̀rọ̀ yẹn jù, ṣùgbọ́n àròkàn àròkàn ni o ló máa ń fẹ́ kún àsùndá. Ẹni tó bá ti kọjá ní fèrèfèrè fojúfojú ikú, kò sí tí ò lè kò sí, torí pé a ti wo pé ẹkú pápá mi, àwọn tó ti kú ńkọ́? Torí pé kí ni ó ti rò ó pin, ó ti nígbà tí jáde náà sí lọ́jọ́ ọdún kan o, ta la ní tó console ẹ̀? Kò sẹ́ni kankan, torí ó máa ń sọ̀rọ̀ jáde. Máa rántí ọ̀rọ̀ ẹ̀. Ó lè jẹ́ pé àwọn Muslim máa pè á lọ bẹ̀ á donate, Christian á pè á lọ bẹ̀ á donate, ẹni tí ò ní. So kí ni kéèyàn tún ṣe? So èmi kàn wo pé kẹ́rí àwa Yorùbá, ìjà wa ṣòro gbé o, ìjà Yorùbá ṣòro gbé, torí Yorùbá máa jẹ́ lọ́mọ òun ẹ̀yẹn ní wàá kàn ní bọ̀ rẹ̀ lọ́mọ wọn. Ṣe pé láì gbà náà la kó lọ sí tiwọn náà, tó lọ dá tiwọn lẹ́ Ìbàdàn kan níbàdàn tí wọ́n ti náà yẹn. Ó dákẹ́ nílẹ̀ wà láyé náà kílẹ̀tẹ̀ kílẹ̀ lọ consult àti bẹ̀rẹ̀ sí ní yà láàrin ara wa. So olóyè Sunday Igboho, mo gbàdúrà fún Ọlọ́run á console máa yẹn. Ọlọ́run á console ẹ̀. Àwọn àgbààgbà Yorùbá, mo bẹ̀ yín torí Ọlọ́run, bó ti ń kẹ́ pẹ́ láyé tó ẹ̀ lóúnjọ kan, kí ni wọ́n máa sọ ń pa yín? Àwọn ọmọ ilẹ̀ ń bàjẹ́, àwọn ọmọ ilẹ̀ ń bàjẹ́. Tẹ̀ bá mọ̀ kẹ́ lọ́mọ lẹ́ni, torí wọ́n á pàtàn fún wọn. Tọ́wọ́n bá lè sọ lójú yín, wọ́n á sọ lẹ́yìn yín. Ìwọ́n ló lọ tún wọn ló lọ sí, wọ́n lọ fẹ́ lọ́run ni. So tí mo kàn lè sọ díẹ̀ nípa yẹn nìyẹn, olótù.
Ó dà, ẹ ṣeun. Ẹ fi ọ̀rọ̀ àmọ̀ràn síta lápapọ̀.
Ẹ fi ọ̀rọ̀ àmọ̀ràn síta.
Kẹ́ ẹ sì tún dárúkọ yín, kẹ́ ẹ pé nọ́mbà yín.
Olótù, àmọ́ mo fẹ́ gba àwọn èèyàn, àgàgà àwọn tó bá jẹ́ òbí, train your child as a leader. Á jẹ́ kó tètè rí débi tó ń lọ pẹ̀lẹ́. Olú wà lẹ́yìn, wọ́n fẹ́ kó dé, wọ́n fẹ́ kó ṣe, wọ́n fẹ́ kó ṣe rere. Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ kó débi tó ga, àwọn náà fẹ́ débi tó wà yẹn ni o. Oríṣiríṣi àrékèrèké náà fẹ́ fi jẹ́ wálẹ̀ láyà. Olórí ìjọ ni ẹni, olórí ẹgbẹ́ ni ẹni, olórí ilé ni ẹni. Tó bá rí ẹni 10 tó wà lẹ́yìn ẹ̀, tó bá dáhùn sí méjì, ìdajì ló ń fẹ́ tiẹ̀ o, ìtókùn fẹ́ tiẹ̀. So wọ́n máa train by train with care. Àwọn ọ̀dọ́ náà rèé, ẹ̀sùn tánà dìde ọ́fíìsì yín. Bá wo àwọn ẹgbẹ́ yín lọ́jọ́ ju oṣù tẹ́ ń gbọ́ tẹ́ ráyè o, wọ́n ráyè, wọ́n fẹ́. Ẹ wọ àwọn fíìmù tá a máa ń wò yẹn, èmi mo súnmọ́ wọn. Fíìmù tá a máa ń wò, tá a máa wò part one, part two, part three, ẹni máa tẹ́ kó wà nínú fíìmù yẹn, tẹ́gbọ̀n gan ni actor, kò tiẹ̀ rí kò wo fíìmù yẹn rí jọ, ìwádìí àwọn part 10 yẹn lọ.
Òun kò ráyè jókòó wò.
Ìsinmi díẹ̀ ó ti lọ pàwọ́. Gbogbo tẹ́ ń ṣe gàùgàù, tẹ́ ń gbọ́yàn síta, tẹ́ ń gbèdè síta yẹn, ńgbọ̀ bá yà ọ̀rùn yà di slippers, ńgbọ̀ bá yà ìdí àárọ̀, gbọ́dọ̀ wá fẹ́ fi gbèsè ayé ẹ̀ ṣe. A máa sunkún kiri, a máa tọrọ owó káàkiri, ṣé ẹ̀ fẹ́ fàyè tiẹ̀ ṣe ni? Ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin ọ̀dọ́ for life, be careful. Àwọn comment and comment yẹn, wọ́n á lo against in future. Internet ò kì í gbàgbé. Wọ́n lè máa wo ẹlẹ́ni ẹ̀ ṣé ń sìn ẹlẹ́ni sìn onímọ̀ kan rí ẹ tó ń rí ẹ àti ìmọ̀tá ìwájọ sọ́ọ̀sì àlọ́ mọ̀, ó lè mọ̀. Ó yẹ pé mo mọ̀ bẹ́ẹ̀ wà, torí pé kí ni tí máa rí comment, máa lọ click, máa wo lótọ̀ ká lè rí. Tètè bẹ́ẹ̀ yẹn sì máa dọ́jọ́ wájú sí bàtà ìwọ kọ́ ní lágbájá bàbá yẹn. Ó yẹ pé contact kọ́ ní kankan kankan lọ́wọ́ bá sọ̀dọ̀ ní ẹ̀hún ti born again. Onítọ̀rọ̀ àbọ̀n bá kọ́ máa kún dàsáàkì àwọn èèyàn stupid o. Ayé ìgbà ìmọ̀ nìyẹn, yes, bẹ́ẹ̀ kò sí ẹ tó fẹ́ bá ẹ tó máa dáhùn padà sẹ́yìn tó fẹ́ bá wọn ṣe o, ibi tó ìrọ́pọ̀ rẹpẹtẹ. Tó mo tẹ̀lé fẹ́ gba olóyè Sunday Igboho lámọ̀ràn. Mo fọlọ́run bẹ̀ yín, ẹ jẹ́ kí Ọlọ́run kó tù yín nínú. Kò sí bẹ́ẹ̀ ṣe lè sọ̀rọ̀ tó. Wọ́n ní bá a gún ata lódó, a bá ń lo ata lọ́lọ́, ìwà ata lata máa hù. Báwọn àgbààgbà báwọn yẹn ti mọ tí wọ́n ṣe nìyẹn. Ire tẹ́yìn wá ṣe láyé nìkẹ́ máa ṣe. Ẹ má fi ra yín compare bàbá kan tàbí ẹnì kankan. Ẹ jẹ́ kó Ọlọ́run dájọ́ fún kálukú. Èmi mọ̀ pé tẹ́ ń jà fún fáǹfààní gbogbo ọmọ Yorùbá ni. So orí tútù, orí gbígbẹ á tì í lẹ́yìn láti lè ṣe. So ẹ fi bàbá yẹn lẹ̀, Ẹ má tiẹ̀ ta sáwọn àgbàlagbà kankan mọ́. Ní tẹ́ ń gbé dání kò kẹ́ continue. Ọlọ́run ní kẹ́ máa bá sọ. Ọlọ́run tí mo fẹ́ ṣe rèé o. Ọlọ́run yẹn bó ṣe máa ṣe kò ní yẹ yìí náà. Wọ́n dẹ̀ fẹ́ gba àwọn bàbá Yorùbá náà lámọ̀ràn lórí bàbá Ọbásanjọ́ yẹn náà. Ẹ̀jọ̀ bàbá wọn tó bá ń gbọ́ ọ̀rọ̀ ẹni kíbi tẹ́ bá wà, èèyàn olórí, governor ní ẹni, president ní ẹni, ẹ̀ kó tó di president, Yorùbá ní ẹ tẹ́lẹ̀ o. Kó tó di gbá kan, èèyàn ní ẹ tẹ́lẹ̀. Bó ti ń kó pẹ́ tó bẹ̀yẹn, wàá padà di ẹni tí ò ṣe kankan mọ́ náà ni. Wàá padà di civilian bí àwọn tó kù náà ni. Wọ́n dàpọ̀ ọjọ́ kan ológun, wàá padà lọ náà ni. Àwọn dí àdàlẹ́ nígbà ayé wọn lè rí nígbà kan báyìí ṣe rí nìyẹn. Ẹ̀já ṣe eré bó ti kẹ́ pẹ́ láyé tó àfàyè lẹ́jọ́ kan, kí ni wọ́n wá sọ bá tiẹ̀? So ohun tí mo fẹ́ sọ jù bẹ́ẹ̀ lọ. Orúkọ tèmi ò yí padà, Prophet Fẹ́mi Wahab lórúkọ mi. YouTube wa náà dẹ̀ yí padà, Believer Citadel TV. Ẹ bá dẹ̀ fẹ́ mọ wo fídíò tí mo ti ṣe, ẹ bá fẹ́ wo YouTube wa, àwọn nǹkan ìmọ̀ràn oríṣiríṣi wà ń bẹ̀, tí marriage ní, ti nípa Ọlọ́run ní, nípa spiritual something, ẹ máa rí ń bẹ̀, ó pọ̀ lọ rẹpẹtẹ. Ẹ bá fẹ́ mọ àwọn program tá a ti ṣe àti bẹ́ẹ̀ yẹ́kẹ́, ẹ lọ sí Google, kẹ́ kọ síbẹ̀ Prophet Fẹ́mi Wahab, ẹ rí oríṣiríṣi more than 25. So ẹ learn many things from there. Ọlọ́run wà pẹ̀lú wa.
Àmín.
Orúkọ Jésù, àmín.
Àmín. Ẹ ṣeun, ẹ ṣeun púpọ̀. Ẹ pè nọ́mbà yín torí àwọn tó fẹ́ pè yín.
Nọ́mbà mi ò yí padà, +3469825 6. Kò ṣe +234, +34698256.
Ó dáa, ẹ ṣe púpọ̀, Prophet Fẹ́mi Wahab. Ibi láti máa ṣẹnuró. Ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé, Alani Nightingale, orin wọn tuntun, Ojúlọ̀rọ̀ Wà, Ojúlọ̀rọ̀ Wà, ó ti jáde, ó wà lórí YouTube wọn. Ẹ tẹ Alani, ẹ fi space sí, ẹ tẹ Nightingale, Alani Nightingale sí YouTube. Ẹ lọ wo orin yẹn, kẹ́ subscribe, kẹ́ follow wọn bẹ̀, kẹ́ comment. Bákan náà, tẹ bá wá ṣe yẹn tán, ẹ pàdé mi ní ọjọ́ 14, ìyẹn ọjọ́ va, níbi tí a ti máa ṣe give away fún àwọn olólùfẹ́ Alani Nightingale lórí TikTok, Bẹ́mbẹ́yẹ́kẹ́, Bẹ́mbẹ́yẹ́kẹ́ Comedy. Ẹ lọ darapọ̀ mọ́ mi bẹ̀. Àmọ́ rírì yín o. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi ò. Bẹ́mbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí lónìí. Ẹ ti wò lóní Bẹ́mbẹ́yẹ́kẹ́, ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bẹ́mbẹ́yẹ́kẹ́.
Ṣetán láti mú àfojúsùn ọlọ́jọ́ pípẹ́ rẹ ṣẹ. Bí ọ̀wọ́n gógó àti àìtó oúnjẹ ṣe ń bá àwọn èèyàn fínra. Ṣiṣẹ́ àgbẹ̀. Kódà bó o jálákọ̀wé tàbí ń gbé lókè òkun. Isnad Homes and Properties ṣàgbékalẹ̀ Flourish Estate, Ìkànnà Balógun, tí kò jìnnà sí Gateway Polytechnic, Ṣàpàdé. 15 minute drive ni. Isnad ṣètò àǹfààní aláìlẹ́gbẹ́ fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ́ tiwọn. Ló bá gba 10 kg kóró àgbàdo fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 20 bundles igi ẹ̀gẹ́ fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 500 igi ọ̀gẹ̀dẹ̀ tí o máa gbìn fún éka kan lọ́fẹ̀ẹ́. Ní èyí tó o bá fẹ́ nínú ẹ̀. Ẹ má gbàgbé pé àǹfààní yìí wà fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ̀. ₦3 million ní éka kan. Ilẹ̀ oko Isnad Homes and Properties tún wà ní Ìtorí, Ọbáfẹ́ àti Orílẹ̀ Òkò. Bí o bá fẹ́ dáko tí kò sì sí ààyè fún ọ láti mójútó, ìlànà àti àsọyé wà tó sì máa rówó látòrí ilẹ̀ tó o bá rà. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè 08104441104 tàbí 09129859600. Gbé ìgbésẹ̀ lónìí kí àsìkò òjò tó ń bọ̀ yìí má fò ọ́ ru.
Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni òṣìṣẹ́ á máa jalè.